Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the date of 22nd February 2024. Ẹ̀yin èèyàn wa, tí ẹ bá ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi sí comment section ká lè mọ̀ bóyá sound yẹn ti wá sókè àbí ó ṣì ń lọlẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ká tó continue pẹ̀lú interview yẹn, ẹ jọ̀ọ́. Ẹ̀yin èèyàn wa, tẹ́ bá ń gbọ́ wa, tí sound yẹn bá ti padà, ẹ jẹ́ ká mọ̀ ní comment section, ẹ jọ̀ọ́. Tí ẹ bá ń gbọ́ wa loud and clear, ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Koiki Media, bringing the world closer to your doorsteps. Yes, thank you very much. Thank you very much. Fatima, ẹ ṣé, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé kí àwọn aráalé gbọ́ orúkọ yín, torí lẹ́ẹ̀kan ńgbà tẹ́ dárúkọ yín, àwọn aráalé ò gbọ́, wọn ò gbọ́, wọn ní sound yẹn ò sí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Awótọ̀nà Kẹ́hìndé Olúwaṣeun, tí gbogbo èèyàn ń pè ní Kenny Bread.
Okay, thank you very much, sir. Inú mi dùn, ẹ jẹ́ ká continue pẹ̀lú interview wa. Mo ní pẹ̀lú bí ìlú ṣe rí, kí ni òye àti ọ̀rọ̀ àmọ̀ràn tẹ́ ẹ lè fún àwọn èèyàn wa?
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa, bó tiẹ̀ jẹ́ pé bí ìlú ṣe rí, even àwọn èrò, àwọn èèyàn pàtàkì pàtàkì tó wọlé sí ibí báyìí, a wà nílùú Ìgbòho báyìí. In fact, inú tàwa náà dùn, ayọ̀ wa kún, bérò ṣe pọ̀ tó, bó ṣe ní agbára mighty tó, a rí ẹnikẹ́ni tó sọ wípé tí nǹkan kan, ìfarapa kankan àbí nǹkan kan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè pé Ọlọ́run jẹ́rìí agbára wọn lórí ayé gbogbo wa níbí báyìí. A dẹ̀ gbàgbọ́ pé kò ní sí wàhálà kankan, a gbàgbọ́ pé kò ní sí ìṣòro kankan fún ẹnikẹ́ni.
Ah, Mr. Olúwaṣeun Àrówọlé, wọ́n ní pé ká ẹ yọ ìgò kúrò lójú káwọn lè rí ojú yín.
Okay.
Thank you very much. So pẹ̀lú bí ojú ọjọ́ ṣe rí tí gbogbo ìlú ń ṣe rọ̀tì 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 nílùú Ìgbòho ń bí. Báwo ni inú yín ṣe dùn tó pẹ̀lú ìwọlé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba Dami lónìí?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣe.
Inú wa ó dùn gidigidi ní ọ̀pọ̀lọpọ̀ because àwọn èèyàn sọ pé wọ́n even oríṣiríṣi tá tiẹ̀ ń gbọ́ ká tó kí bàbá tó wọlé, oríṣiríṣiríṣi, ah ah, kò lè wọlé o, má wọlé o, kíní kan bá dúpẹ́ pé bàbá wọlé pẹ̀lú ọkùn akínní, nǹkan tá à ń pè ní ọmọkùnrin nìyẹn. Àwa náà dẹ̀ wá gẹ́gẹ́ bí ẹni tó lè jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ láti dúró ti nǹkan tó wà ńlẹ̀ yìí pé kò ní sí ewu kankan níbikíbi, kò lè sí ewu. Ọlọ́run, ààbò Ọlọ́run á dájú lórí gbogbo ayé àwọn tó wà ní inú gbọ̀ngàn àti gbogbo àdúgbò tá a wà yìí.
Ẹ ṣé, ẹ ṣé gan sà. Ọ̀rọ̀ tí mo tún fẹ́ béèrè ni wípé pẹ̀lú bí nǹkan ṣe le tó lásìkò yìí, tí oúnjẹ wọ́n, tí gbogbo ẹ̀ lọ sókè, kí lẹ rò pé a lè ṣe tó lè mú ìdẹ̀kùn bá tẹrútọmọ ní ilẹ̀ Yorùbá?
Ah, ní àsìkò tá a wà yìí, pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, mi ní solution country tá a ń pè ní Nàìjíríà yẹn ní ká pín solution ní ká pín, nítorí tá a bá sọ wípé a jọ wà ní, even mo ro ìrìn tí mo rìn láti Yewa down to this place, ah, almost be 12 hours driving. Mo ní, ah, kí ló ṣẹlẹ̀ gangan? But tá a bá jọ fi ikùn lukùn, tá a finú konú, kò sí nǹkan tó le. Kóníkálukú máa bá tiẹ̀ lọ, ìyẹn ò ní ká má jọ ṣe, ìyẹn ò ní kóníkálukú má jọ, ká má jọ rà, ká má jọ tà, kí oníkálukú dúró sí nǹkan tí Ọlọ́run bá fún oníkálukú ní ìletò ẹ̀, ní àdúgbò ẹ̀, kí wọ́n fi ṣe ìlú wọn, kán fi develop country tiwọn. So nǹkan tẹ́mi rí ń bẹ̀ nìyẹn. Tá a bá sọ pé a jọ wà ní, àwọn kan ló ń gbádùn ìlú yìí, àwọn kan ń jìyà ẹ̀ ni. Ẹ wo ibi tí a wálé nísìnyí, èló la fi ń re epo ńgbà kan? Epo tá a rà sínú mútọ̀ tá a gbé wá ń sìn, àwa la mọ iye tá a ná.
So ká sọ pé kí nǹkan ṣẹlẹ̀ sí àwọn ọkọ̀ tá a kó sọ́nà, kí la rò kó lè ṣẹlẹ̀? Àwàdù nǹkan tí àwọn nǹkan yẹn ń sọ lónìí. So pínpín ní solution tèmi rí pé ó yẹ kí oníkálukú wa máa béèrè fún báyìí pé Ọlọ́run o, ẹ bá gbogbo ọ̀nà tí gbogbo wa bá mọ̀ ní kádẹ́tọ̀ láti sọ pé àníṣe pínpín ní solution country yìí gbà báyìí.
Koiki Media bringing the world closer to your doorsteps.
Nàìjíríà à kì í ṣe nǹkan kan náà.
Àmín.
Bí èmi ṣe rí nìyẹn.
Fatima Onoma, wọ́n ní òòṣà owó baba dami, Ọlọ́run á ṣe aládé ààbò lórí gbogbo yín lórúkọ Jésù. Àmín. Daddy wa, ẹ má bínú, ẹni onínú orúkọ yín, mo gbọ́ tí ẹ sọ pé Kenny Bread.
Bẹ́ẹ̀ni.
Ṣé bread lẹ́ ń tà ni?
Búrẹ́dì lèmi ń ṣe, iṣẹ́ búrẹ́dì mò ń ṣe.
Iṣẹ́ bread lẹ́ ń ṣe. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún wa ní ìdojúkọ tí ẹ̀ ń rí pẹ̀lú bí ìlú ṣe rí nísìn nídìí iṣẹ́ bread yẹn?
Ah, ìdojúkọ yẹn ní agbára gan o, ó ní agbára tó pọ̀ gan, tó pọ̀ gan. Ṣe rí nípa ọ̀rọ̀ iṣẹ́ tá a wà lónìí, ah, in fact, ó lágbára púpọ̀. Nígbà tí n bá ń bọ̀ nírú ìrìn àjò yìí ńgbà kan, bread máa wà lẹ́yìn mútọ̀ mi bámbám tí màá ṣe fáwọn èèyàn pé àní ká kọ́kọ́ káwọn èèyàn tiẹ̀ fi relax díẹ̀. Àmọ́ lónìí, nígbà tí ẹ bá dé di flour bag kan, ₦60,000, one bag of flour. One bag of sugar lásán lè ní ₦85,000 one bag of sugar.
Koiki Media bringing the world closer to your doorsteps.
Ó ti ní agbára jù, gbogbo nǹkan tó fi ń ṣe bread ti le jù, ó ti le jù. So mo dẹ̀ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì tó wà lórí àlééfà, a bá ń tanra wa là ń tanra wa wẹ́, Ọlọ́run á fún wọn ṣe bọ̀. Lọ́kàn tèmi, solution ní ká pín, solution ní ká pín lọ́kàn tèmi ní orílẹ̀-èdè tá a ṣì wà lénìí o, torí nǹkan ò tẹ́ bá wo gàárì lásán kò ṣeé kàn lọ́jà. So epo dẹ̀ ní gbogbo nǹkan tó ń fà yìí. Ẹ bá fẹ́ ra diesel, 1,400 per litre. So this thing is too high, ó ti nágbára jù. So Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Mr. Adeogun Ọláníyì, àwọn ní breaking up is the best solution.
My brother, ẹ ṣé jàre. Nǹkan táwọn náà ń sọ tá à ń jà fún gangan nìyẹn. So solution nìyẹn.
Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ so bàbá wa, láti àdúgbò lẹ́lẹ̀ tí wà yẹn náà?
Mo ń wá láti Iyewa.
Iyewa.
Yewa South, iye àwa sá láti area Yewa láti wá síbí báyìí.
All right sir, láti Yewa South sí ibí báyìí, ó tó epo lítà mélòó tẹ́ ẹ lò fi dé ibi báyìí?
Epo tá a lò dé bí, ah, epo máa fẹ́ wọ 20,000 láti wá lásán, afẹ́ náà tó ₦20,000 pé a gbé mọ́tò wá. Tá a bá ń padà lọ́sìn àti ìmọ̀ nǹkan tí a tún fẹ́ dojú kọ. So tó bá jẹ́ pé nígbà kan dẹ̀ ni, tẹ́ bá ti máa ra epo bíi ₦5,000, ẹ ti dé bí báyìí, 5,000, 3,000 kìíní kan, ẹ ti débi tẹ́ ń lọ. But nísìnyìí kò ṣeé kàn rárá rárá. So almost epo bíi forty something thousand lára sínú mọ́tò, àti ìmọ̀ nǹkan tó fẹ́ dá wa padà bá a ṣe fẹ́ padà sí ọ̀hún. Ọlọ́run ṣọ́ wa.
Epo forty something thousand naira lẹ lò dé bí.
Bẹ́ẹ̀ni. Lára sínú mọ́tò.
Èló ni ẹ ra epo that's èló ni lítà epo níbi tẹ́ ẹ ti repo?
A sì ra lítà kan ní 670 níbi tá a ti ra epo lẹ́nu, 670, ₦670 la sì ra epo nílé epo tá a ti ra epo báyìí.
670.
Per litre.
670 lẹ ra lítà. Hey. Ẹ̀yin aráalé, Koiki Media bringing the world closer to your doorsteps. Mo rò pé ń bá wa ká lọ. Nígbà tí èèyàn bá ra 1 litre ní ₦670, ooru tó sì wà ń tà ń sìn, màlẹ́kà tó ń ṣí ooru yẹn lẹ̀, ó ń bínú ráúráú ni. Ṣé ẹni tí ò tí ì rówó jẹun ṣó lè ronú àti lọ ra epo 1 litre kó lóun fẹ́ tàn? Ẹ jọ, ṣó fẹ́ sọ pé òun fẹ́ fi ₦700 tí òun rí tóun fẹ́ fi yẹ kóun fi jẹun, òun fẹ́ lọ fi ra epo nítorí pé ooru ń mú ni? Bó o sì ṣílẹ̀kùnlẹ̀, àwọn ọmọ tí ń nawọ́ wọn á nawọ́ nu yàrá ẹ̀ ṣáá ni.
Ìlú lè nì.
Ọlọ́run ò ní dà wá láàmú. Ẹ bàbá wa, ẹ olóyìnbó á ní last but not the least, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé pẹ̀lú bí ìrìn àjò yẹn ṣe wá ń lọ báyìí nísìn, tínú gbogbo ìlú yìí ń dùn, mo rò bẹ́ẹ̀ ti wá sílùú yìí rí tẹ́lẹ̀.
Ah, mi ń dé bí gangan, mi ń dé Ìgbòho rí. First time tí màá dé bí lélẹ̀, àmọ́.
Bọ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé bọ̀, kí.
Kí ni àwọn òye tẹ́ ẹ rí nípa pé báwo ni ìlú ṣe wà sí léni, if that for today being ọjọ́ tí à ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún àwọn màmá wa?
Rọ̀tìrọ̀tì yẹn ní agbára, rọ̀tìrọ̀tì yẹn ní agbára fún èrò tó wà nínú ìlú. Mo dẹ̀ mọ̀ pé ìlú yìí gan wá mọ̀ bóyá tó bá nírú èrò yìí, á jẹ́ pé bóyá olóṣèlú ńlá kan ló wá ṣe irú ẹ̀. Rọ̀tì yẹn, rọ̀tì tèní yìí ní agbára. Bí mi tiẹ̀ dé nínú ìlú rí rí, ṣùgbọ́n èmi gangan mo jẹ́ ọmọ Ọ̀ṣun State ní area yìí. Mo dẹ̀ mọ nǹkan tí àwọn àdúgbò yìí máa ń sọ nírú àsìkò báyìí.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ìfẹ́ Olúwa Olúmídé, best options. Ok, bẹ́ẹ̀ ni o, disintegration, àmín. Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run ò ní dà yín láàmú. Ẹ bá wa sọ̀rọ̀ lálẹ́ yìí bí ó ṣe rí lára yín. Thank you very much, sir. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin wa nílé lóko, bó bá tún ṣe ń lọ, a máa fi tó yín létí. Ẹ máa bá wa ká lọ. Koiki Media, bringing the world closer to your doorsteps.
Thank you.
Ẹ̀yin èèyàn wa tí ẹ wà ní àfà, báwo ni? Ẹ̀yin èèyàn wa tí ẹ wà nílé, a fẹ́ kí ẹ tún wo ibi tí wọ́n gbé àwọn màmá wa sí àti bí gbogbo agbègbè wa ṣe wà sí. Thank you, thank you. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the date of 22 February 2024. Ẹ kálẹ́. Ẹ jọ̀ọ́. Máa gbé mic yẹn. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin èèyàn wa, ṣé ń wo bí wọ́n ní ọmọ yẹni, ọmọ yẹni, ṣé rí kó yẹ àwọn màmá wa, wọ́n bí ọmọ rí, ọmọ alálùbáríkà, ọmọ tí wọ́n fi ń tọrọ ọmọ, ológo ọmọ. Gbogbo wa là ń bẹ lọ́hùn kọ́lọ́run fún wa ní ológo ọmọ, kí Ọlọ́run Elédùmarè kí ó má fi ọmọ pa wá lẹ́kún. Àti ẹ̀dúpẹ́ pó níwájú ò kẹ́yìn, pípẹ́ lẹ́yìn ò dẹ̀ síwájú. A dúpẹ́ pé ìgbìyànjú ní ọjọ́ náà lọ́hùn wípé Ọlọ́run yọ bàbá wa Adéyẹmọ ní July 1st, 2021, ní ọjọ́ burúkú èṣù gbomi mu. A dúpẹ́ fún Ọlọ́run nítorí wípé tó bá já sí wípé ó padà rí bákan, irú èní yìí ó lè má wáyé. Àmọ́ Ọlọ́run ṣeun látara wípé a dúpẹ́ fọ́lọ́run wípé Ọlọ́run ṣeun látara wípé àwọn náà gbẹ̀yìn arúgbó wọn. Ìyá mi bímọ tó já sí wípé ìgbà tó kú tán, wọ́n ṣẹ̀ ń lọ tọrọ ọlẹ̀ fi sín ni. Wọ́n ṣẹ̀ ń bi àwọn ará àdúgbò pé ẹ jọ̀ọ́, níbo la ti lè rílẹ̀ sin màmá sí káàkan tẹ́ fi pa òórùn mọ́ ládùúgbò. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ò ṣe ti àwọn màmá wa bẹ́ẹ̀. Ẹ mà bá wa dúpẹ́, ẹ bá bàbá wa Adéyẹmọ dúpẹ́, ẹ bá gbogbo ọmọ Yorùbá dúpẹ́ tí ẹnu ẹ̀gàn ò kàn sí wa, bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé ojú ayé lọ́pọ̀lọpọ̀ ń bá wa ṣe. Àmọ́ a dúpẹ́ fọ́lọ́run wípé gbogbo èròǹgbà wọn kò ṣẹ lórí wa. Ọlọ́run Elédùmarè, a dúpẹ́ o. Ọlọ́fin Ṣèyí Ọláwálé, RIP màmá wa. Kọ́lọ́run bá wa fọ̀run kẹ́ màmá wa. Ọlọ́run fọ̀run kẹ́ màmá wa. Ọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn. Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Iwájú tán kọjú sí, kọ́lọ́run jẹ́ kó dáa. Ẹ̀yìn tán filẹ̀, kọ́lọ́run má jẹ́ kó bàjẹ́. Abiyamọ, abiyamọ ni wọ́n, abiyamọ ni wọ́n. Èyí wa nílé lóko láti lè ṣe Koiki láti mú wá sétí ìgbọ̀nyìn. Koiki Media, bringing the world closer to your doorsteps. Èní ní 22, ọjọ́ 22 oṣù kejì ọdún 2024. A wà nílùú Ìgbòho báyìí. Ṣé mọ̀ pé Koiki Media ti mú wá sójú ìwòran ọmọ ọjọ́ amóhùnmáwòrán yín láti ìjẹta. A ṣàdéhùn fún yín wípé a ò ní jẹ́ kí tí yín di sí nǹkan kan.
Ẹ tẹ̀lé wa títí tá a fi lọ sí ìlú Ṣakí lénìí. Ẹ tún tẹ̀lé wa bọ̀ nígbà tá à ń bọ̀ láti Ṣakí. Ẹ rí bó ṣe lọ, kò síjà, kò síta látàárọ̀, oníkálukú kàn ń gbádùn níyìn, oníkálukú kàn ń gbádùn níyìn bí ìranú ṣúgà. Jíjẹ ń lọ, múmu ń lọ pẹ̀lú ìrọ̀rùn, kò síjà, kò síta. Táwọn kan ṣe wọ́n máa jà ní wọ́n máa ṣe kinní kan, kò síjà. Ọmọ Adéyẹmọ kì í ṣe oníjàgídíjàgan. Ìwọ̀sí ló kọ̀, ó sì kọ ìrẹ́jẹ. Ọmọ Adéyẹmọ kọ ìrẹ́jẹ. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn wa tẹ́ ń bá wa ká lọ láti àná, ẹ gbọ́ interview tá grant ní àná. Gbogbo ẹni tá ń bi léèrè nípa bàbá wa Adéyẹmọ, wọ́n ń jẹ́ kó máa yé wa pé láti kékeré wọn ló ti rí bẹ́ẹ̀. Kódà ìgbà tá a béèrè lọ tí kábíyèsí Ọlọ́nà ti ìlú Ìgbòho tí wọ́n ń bá wa sọ̀rọ̀ ní àná, tí wọ́n ń bá wa sọ̀rọ̀ lánàá, wọ́n jẹ́ kó yé wa pé bàbá wa Adéyẹmọ wípé láti kékeré ni wọ́n ti jẹ́ ọmọ tó já sí wípé wọn kì í gbà kí wọ́n rán ẹnìkan jẹ. A tún ní opportunity láti interview, láti bá àwọn bàbá wa kan sọ̀rọ̀ lánàá. Wọ́n jẹ́ àbúrò sí bàbá tó bí bàbá Dr. Sunday Adéyẹmọ. Wọ́n jẹ́ kó yé wa pé Dr. Sunday Adéyẹmọ, tí wọ́n bá lọ sí field, tó máa rọmọ kan tó rẹ́ ọ̀ ìkejì ẹ̀ jẹ, wọ́n á mú wọn gbá ń di pé, "Ah, kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀?" Ìwà tí wọ́n fi ń ròyìn tiwọn, ó tún kéré sí ìwà tí wọ́n fi ń ròyìn àwọn màmá. Àtèmi àti ẹ wo bí wọ́n ṣe tẹ́ màmá lẹ̀. Wọn ò mà lè sọ pé mò ń bọ̀, mo fẹ́ sáré dé Ṣakí, mò ń bọ̀, mo fẹ́ sáré dé Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Ẹni tó ti ń rìn fúnra ẹ̀, ó wá dẹni tó ń gbé. Àwọn náà sùn lẹ̀ yìí, wọn ò lè sọ pé mo fẹ́ jẹun, wọn ò lè sọ pé mo fẹ́ mu mi, wọn ò lè sọ pé ọmọ yìí, ọmọ wo ló wà nílé ńbẹ̀ yẹn. Ìwà wo ni wọ́n ń wù? Ìwà wo ni ìwọ ń wù tó já sí wípé kò ṣeé ká mọ̀yàn lọ́wọ́, tí wọ́n fúnra ara ẹ̀ ò lè sọ pé à kò gbé ìwà yìí yọ síta? Àbí ìwọ náà jókòó kó rò pé ìjọ́ tí mo bá lọ, kí ni wọ́n fẹ́ sọ lẹ́yìn mi? Ṣé ìwà kí ọmọ ọlọ́mọ kó ṣọ́ ọmọ ọlọ́mọ kó rá ń kó lórí ni? Kó rọ́ ọmọ ọlọ́mọ tó fẹ́ ga kó tẹ́rì? Àbí kó wò pé gbogbo ọmọ ológun agboolé yín, kò sẹ́ni tá tó àwọn ọmọ tiẹ̀? Ẹni tó fi mọ́tò tó páàkì tó fi block àwọn èèyàn mọ́lẹ̀, òun náà ò ní kúrò lójú kan. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Koiki Media, bringing the world closer to your doorsteps. Látara àwọn ìwà tí àwọn èèyàn wá ń wù náà ló fà á tí wọ́n fi ń ṣe àtakò bàbá wa Adéyẹmọ. Àwọn ìwà tí wọ́n ń wù náà ni wọ́n fi ń ṣe àtakò bàbá wa Adéyẹmọ. Ẹ jẹ́ ká gbà fẹ́ni tọ́lọ́run gbà fún. Ẹ jẹ́ ká gbà fún ẹni tọ́lọ́run gbà fún. Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Koiki Media, bringing the world closer to your doorsteps. Don Calvin, may our soul continue to rest in peace. Amen. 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 Àmín o. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àmín. Adédòkun Táíwò, a kí yín. Ẹ̀yin èèyàn wa, a sì wà nílùú Ìgbòho níbi tí a ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún àwọn màmá wa tí wọ́n bí bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bó bá tún ṣe ń lọ, a máa fi tó yín létí. Ẹ̀yin wa, ẹ máa bá ká lọ. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the date of 22 February 2024, a wà nílùú Ìgbòho. Àwọn ọdẹ ìbílẹ̀, àwọn ọdẹ ìbílẹ̀, àwọn ni wọ́n wá ṣe orò fún màmá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá. Ọlọ́run kẹ́ Yorùbá púpọ̀. Ọlọ́run kẹ́ Yorùbá púpọ̀. Ṣùgbọ́n wọ́n ti gba àṣà lọ́wọ́ wa.
Àṣà yàtọ̀ sí ẹ̀sìn. Àṣà ó yàtọ̀ gédéǹgbé sí ẹ̀sìn. Thank you very much. Olúwaṣeun Ayọ̀mídé Faith. Wọ́n ní, "I'm so happy for the funeral service."
Mo wà, mo wà.
Ẹ wo bí ìlú ṣe rí rọ̀tìrọ̀tì. Ẹ wo bí ìlú ṣe rí rọ̀tìrọ̀tì tí gbogbo ẹ̀ ń rọ́, tó ń rọ́ kùkù, tó ń rọ́ kẹ̀kẹ̀. Àwọn èèyàn ni wọ́n jókòó tí inú wọn ń dùn yìí. Ẹ̀yin èèyàn wa, inú tiwa náà dùn láti rí i pé ìlú dùn, ìlú dùn. May Mama soul continue to rest in bosom heart of our Lord Jesus Christ. Àmín, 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 àmín. Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ káalẹ́, màmá wa.
Ẹ káalẹ́ o.
Yes ma.
Ẹ kú iṣẹ́ náà.
Yes ma. A dẹ̀ kú ìnáwó náà.
Ah, ẹ wò á, dúpẹ́ fọ́lọ́run.
Ẹ gbà.
A dúpẹ́ fọ́lọ́run o.
Yes ma. Ah, màmá wa, kí lorúkọ yín? Ẹ bá wa dárúkọ yín fáwọn ará ilé mà.
Orúkọ mi ni Jagun Kàdíjà Táíwò tí gbogbo Yorùbá Nation mọ̀ ní Ìyá Jagun.
Ìyá Jagun.
Ìyá Jagun, ìyá Ìgbòho ṣà.
Ẹ mọ́mì wa, báwo ni inú yín ṣe dùn tó lénìí nígbà tí bàbá wa Adéyẹmọ padà wọlé sí Nàìjíríà?
Wàláì, alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Mo máa dúpẹ́ fọ́lọ́run o. Ohun tọ́ta ní kò lè ṣe, Ọlọ́run dẹ̀ ṣe lójú àwọn ọ̀tá wa. Kí là ní dúpẹ́ fún? Èmi là ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà lórí. Èmi là ò ní yọ̀ sí. Ah, mo máa dúpẹ́ fọ́lọ́run o. Wọ́n ní Sunday ò lè wọlé. Wọ́n ní kò lè dé Nàìjíríà. Ẹ dúró jàre. Wọ́n ìta bí èèyàn dẹ̀ ń pariwo mi láìpẹ́ o.
I'm sorry, I'm sorry, ma.
Ẹ kọ́ àtìlẹyìn.
Ẹ máa gbọ́rọ̀ yín lọ, mọ́mì wa.
So wọ́n ní Sunday ò lè wọlé. Ọlọ́run dẹ̀ ṣe Sunday wọlé. Ó wọlé lójú àwọn ọ̀tá ẹ̀. Ọ̀nà wa là gbèrègede. Ah, mo kí bàbá Bánjí Akíntóyè, ṣùgbọ́n ló ní ọ̀nà là. Ọ̀nà wa là gbèrègede. Ah, a dẹ̀ ti sọ fún pé sẹ́ẹ̀ ìkọ́ ìkọ́ bala ìkọ́ ìkọ́ ìdáná ìjájà ń jogun lágbára ọlọ́run yìí mú afẹ́fẹ́ sọlọ́kùn lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Sunday ti dé, tí ó bá tún padà yóò padà bọ̀ láyọ̀ àtàláfíà.
Àṣẹ.
Inú mi dùn o. Ẹ rí bí Ìgbòho ṣe rí. Ah, Ìgbòho ń gbàlejò, àlejò tí Ìgbòho ò gbà rí, tí ìlú Ìgbòho ò gbà rí, ó gbà á. Inú àwọn ọmọ ìlú Ìgbòho náà dùn, inú wọn dùn, ọkàn wọn balẹ̀ pé sẹ́ láti bí ọdún bíi méjì mẹ́ta àwọn tẹ̀ fi ojú rí ọmọ wọn. A máa dúpẹ́ fọ́lọ́run o. Gbogbo àwọn ará Ìgbòho, àwọn ọmọ Ìgbòho gbogbo pátápátá nínú ẹ̀ dùn. Bínú tèmi náà ṣe ń dùn.
Koiki Media bringing the world closer to your doorsteps.
Ọmọ kan tó ju ọmọ 1 million òní Sunday. A máa dúpẹ́ fọ́lọ́run o. Ọlọ́run kábíyèsí rẹ o. Gbogbo ọpẹ́ tiẹ̀ wá dúpẹ́ fọ́lọ́run.
Àmọ́ mi wa, inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ sọ. So mọ́mì wa, kí ni àmọ̀ràn tí ẹ ní fún àwọn èèyàn wa pẹ̀lú bí bàbá wa ṣe padà dé yìí?
A máa sọ fún àwọn ọmọ wa kí wọ́n ní sùúrù, kí wọ́n má jà o, kí wọ́n ní sùúrù. Kò tí ì tó àsìkò, àsìkò náà ó kù díẹ̀ kékeré, ṣùgbọ́n sùúrù tá a ti ń níbọ̀ láti jọ́ yìí, àkúrò sọ pé ìbírú wọ́sọ́bìrú wọ́n rọ́bì tí wọ́n takùn mọ́. So káwọn wa kí wọ́n ní sùúrù, ọjọ́ ò tí ì dé. Tí ọjọ́ náà bá dé láàrin kájíkájà, so Ọlọ́run á gbé agbára wọ̀ wá tó ṣe pé gbogbo nǹkan fi dáa, gbogbo àwọn akọ́ṣe ní sùúrù báyìí.
Ẹ ṣe, adúpẹ́ lọ́wọ́ yín mà, màmá wa ìyá Ajagun. Mo wá fẹ́ béèrè ìbéèrè kékeré kan lọ́wọ́ yín mà. Kí ni bàbá wa Adéyẹmọ ṣe fún yín rí tó já sí wípé inú yín dùn dé odò okùn yín pé Ọlọ́run ò mà ṣe é, Adéyẹmọ ló ṣe léyìí fún mi?
Kábíyèsí Ọlọ́run, Kò dìgbà tí èèyàn bá gbówó fún yàn. Tí Sunday ò bá tẹ̀ gbówó fún mi ẹ́, nǹkan ribiribi tí Sunday ṣe, kò sí ọmọ Yorùbá kan tó lè ṣerú ẹ̀. Wọ́n sọ pé ẹ irú Sunday kan wà, irú Ìgbòho kan wà. Láti jẹ látọdún bíi kejì nísìnyí àbọ̀dún kẹta, àmọ́ irú Sunday. Nǹkan tí ọmọ tèmi ò lè ṣe, òun ni Sunday ṣe o. Wàláhì tàlà sùnmọ́ mi lẹ́yìn Nàìjíríà dáadáa. And kò sí olówó kan ní Nàìjíríà yìí tí ó lè fi dúkìá lẹ̀ tó lè gbàgbé gbogbo nǹkan pé sẹ́ àníṣe ìyà ò gbọ́dọ̀ jẹ́ ìran mi, Fúlàní kan ò gbọ́dọ̀ pa ìran mi. Ìyẹn náà tó láyé ọ̀tọ̀. Àwọn nìran ẹ̀? Àwọn ọmọ Yorùbá náà ni. Ìgbà tí Sunday ó lọ sí Gàngàn, kò ṣẹ̀yìn ebi tí mo jókòó yìí. Nígbà tí Sunday ó lọ sí Gàngàn, wọ́n ní mọ́ mi, wọ́n ní lọ sí ó dẹ̀ lọ, ó dé láyà tàlàfíà. Á fi àdúrà sí. Ó tún fún wèrè yẹn, ó tún fi lọ́jọ́. Ó ní jọ́ tó bá gbọ́ tó bá sọ Sunday, owó sì mọ tọ́ ara, ó mọ ṣù ara, yóò sì máa tọ́ ara, yóò mọ ṣù ara bí tó bá wà náà. Ìrònú Sunday ni ó pa bó ṣe wà yẹn. Pẹ̀lú ògo náà. So Sunday kò gbẹ́wọ́ fún mi, ṣùgbọ́n ó fún mi ní ayọ̀ ọkàn. Ayọ̀ ọkàn, ó fún mi ní ayọ̀ ọkàn láti gba ọmọ Yorùbá lẹ̀. Èmi tẹ̀ bẹ̀ àwọn tó wà bẹ̀ yìí, kọ́ fi Sunday lẹ̀, kí wọ́n jẹ́ kó dúró sílé, kó bá wa lé gbogbo àwọn wèrè tó wà nínú igbó yẹn pẹ̀lú gbogbo àwọn warriors ẹ̀, wọ́n bá wa lé gbogbo wọn lọ. Tí Sunday bá fi lè bọ́ sínú igbó lẹ́ẹ̀kan pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀, wà látọ̀là ní gbòòrò Fúlàní mọ́ nílẹ̀ Yorùbá. So ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ọwọ́ wa máa tẹ̀kúdà láìpẹ́ láì jìnnà. Bàbá wa bá jẹ́ Akíntóyè bẹ́ẹ̀ ló fi ọkàn wa balẹ̀ pé ẹ̀yin ọmọ mi, ẹ mọ́ jà o. Kódà ìgbà tá à ń bọ̀, ó tún sọ fún wa pé tí ọlọ́pàá bá béèrè owó lọ́wọ́ wa, ẹ fún wọn, ẹ mọ́ jà o. Ó kú díẹ̀, èmi mọ̀ pé ó kú díẹ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n irú Sunday, mi ò rírú Ọlọ́run rí, mi ò rírú Sunday nínú gbogbo ọmọ Yorùbá. Ìyẹn náà tó fún mi.
So mummy wa, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, Odere Gold, ó ní God bless you ma.
Ẹ ṣeun.
Yes ma.
Dúpẹ́.
Ọlọ́fin Ṣèyí, àwọn náà ní I love you, àwọn náà láwọn Ìgbòho yìí. Ṣé ẹ rí nǹkan kan, ṣé nìkan kan bẹ́ẹ̀ nìkan kan jà bí?
Kò sí ẹnìkan tó bẹ́ẹ̀ nìkan jà. Ṣáṣá ní gbogbo ńjọ́ tí ìgbà tí màmá jáde láyé, tẹ́mi fẹ́ wá kí wọn nígbò, mọ́tò Hilux yìí náà la gbé wá jọ́nà náà.
Ẹ máa bọ̀rọ̀ yín lọ mà.
So nígbà tí màá dẹ̀ jáde láyé, tẹ́mi wá kí wọn nígbò, tí mo gbé mọ́tò yìí wá títí tá a fi débi báyìí láti sẹ́yìn, Gbogbo àwọn ọlọ́pàá tó wà lọ́nà ní gbogbo wọn kí wa, ẹ kú ọ̀rọ̀ yẹn o, ẹ kú ọ̀rọ̀ yẹn.
Ẹ̀sùn ẹ̀yìn.
Mo wá sọ fún àwọn ọmọ tá a jọ wà nínú mọ́tò pé báwọn náà ṣe mọ̀ pé ìlú Ìgbòho là ń lọ. Wọ́n kí wa títí tá a fi débi báyìí náà. Ìgbà tá a tún bọ̀, láì kò sẹ́nìkan tó bẹ́ẹ̀ nìkan jà, ṣùgbọ́n àwọn wèrè kan náà fẹ́ gbé mú ní ọ̀nà níkọjá Abẹ́òkúta, ṣùgbọ́n mo sọ fún wọn, my children, at the end of the day, ṣùgbọ́n láti ìgbà yẹn tá a fi débi báyìí, kò sí wàhálà àti ìdúpẹ́ lọ́dọ̀ náà, a débi báyìí láyà tàlàfíà. Gbogbo àwọn wa náà tí wọ́n dẹ̀ wá, a dúpẹ́ fọ́nà pé wọ́n débi báyìí láyà tàlàfíà.
Ọlọ́run ṣeun, adúpẹ́ mà, adúpẹ́ lọ́wọ́ yín. Koiki Media, bringing the world closer to your doorsteps.
Ọláyọmí Kóìkì.
Ẹ má bínú mọ́ mi wá, ẹ continue ọ̀rọ̀ náà.
So Ọláyọmí Kóìkì, mo kí ẹ kí ẹ o, ọmọ Ìjẹ̀bú Òde Ajagbadúra, ọmọ àfìdígbọ̀tẹ̀mọlẹ̀, ọmọ alágbèwọ mẹ́rìndínlógún, ọmọ ẹni ṣéwé mọ́ta lọ, lágbára ọmọ ayé òní mú ẹ sọ. Sọ̀rọ̀ ẹnu ẹ, Ọláyọmí, sọ̀rọ̀ ẹnu ẹ, ayé òní mú ẹ sọ, múni mú ní kì í mọ̀ ṣá. Sọ̀rọ̀ ẹnu rẹ, ayé òní mú ẹ sọ. Bá mi, ohun àwàwá ìwà nugbó, ohun rẹ̀ ní ha lágbára Ọlọ́run, wàá máa rí wí, wàá máa rí sọ, Ọlọ́run dẹ̀ bá mi dúró tiẹ̀ lágbára Ọlọ́run. Àti wọ́n fọ́ọ̀mù ọkàn fọ́ọ̀mù ni lágbára Ọlọ́run, ayọ̀ àtàláfíà la máa fi pàdé. Mo kí ẹ, Ọlọ́run ó dẹ sọ, Ọlọ́run wò ẹ lágbára Ọlọ́run. Àwọn nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì inú gbogbo yìí. Ire o.
Ẹ ṣé gan ma. Thank you very much, ma.
Adúpẹ́.
Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the date of 22 February 2024. A wà nílùú Ìgbòho. Ẹ kálẹ́ bàbá wa.
Bàbá wa.
Ẹ kálẹ́ sà.
Ṣeun, àdúpẹ́ o.
Yes, sir. Ẹ bá wa gbé máìkì ẹ sẹ́nu. Ẹ káàárọ̀ sir, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé lẹ́kùnrẹ́rẹ́ sir.
Orúkọ mi ni Adéríbigbé Ọlásùnkànmí, gbogbo yẹn mọ̀ sí Baba White.
Baba White.
Wòlíì Adéríbigbé Baba White.
Baba White, God bless you, sir. Bàbá wa, láti àdúgbò wo ni ẹ ti wá sí ibí báyìí?
Láti ìlú Èkó ní Àlímọ̀ṣọ́.
Ní Àlímọ̀ṣọ́. Okay, God bless you.
Amen.
Pẹ̀lú wípé ẹ ṣé ẹ wọ mọ́tò wa ni àbẹ́ ẹ gbé mọ́tò wa fúnra ara yín tẹ́ ẹ repo sí?
A gbé mọ́tò wa tá a rè kù sí.
Okay, God bless you, sir. Láti Àlímọ̀ṣọ́ yẹn dé ibi, ó tó epo èlò tẹ́ ẹ rà sí mọ́tò?
Ah, epo ti lé epo 80,000 báyìí o.
Sá?
Epo ti lé lépo 80,000 tá a ti rà báyìí.
Èló ni ẹ ra lítà kan?
Ara ní ₦65 per litre.
₦65.
Àmì ₦650, sorry jàre. Six hundred ₦650 per litre.
Gbàtẹ́ ní ₦65. ₦650 per litre.
Per litre.
So lẹ ra lítà kan.
Mm.
Ṣé ojú kan ṣo náà lẹ ti ra gbogbo ẹ̀ tó fi wá pé 80,000 yẹn?
Ojú kan so kọ́ o, ibì kan wà tó ti tà ní 700.
Nígbà tẹ́ ń bọ̀ tí epo yẹn ti ń tanná, ẹ ti ní kẹ́ tún top ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So gbogbo calculation yẹn wá ti ń jẹ́ like ₦80,000.
Bẹ́ẹ̀ni.
Okay, God bless you, sir. The question I want to ask you, sir, ni wípé pẹ̀lú bí situation ṣe rí nísìn, kí lẹ feel pé a lè ṣe tó lè mú ìdẹ̀kùn bá àwa èèyàn?
Ah, ẹ ṣeun, ìbéèrè ńlá lẹ béèrè yìí o. Ohun tí mo kíyèsí nínú ìwòye mi tí a lè ṣe tó lè mú ìdẹ̀kùn bá àwọn ènìyàn nínú ìrìn àjò tí a wà lọ́wọ́lọ́wọ́ nínú rẹ̀ ni pé a ti kíyèsí lọ́tún, a ti kíyèsí lósì pé ìrìn àjò ètò Nàìjíríà ò jọra wọn mọ́. Ìrìn àjò ètò Nàìjíríà kò jọra wọn mọ́. Nítorí pé tá bá ní ká kíyèsí, a rí i pé láti bí epo kò fararọ láti ìlú Èkó sí ìlú Ìgbòho nígbà kan tẹ́lẹ̀, tá a bá máa wá síbí yìí, iye tá a fi ń ra epo, bá bá ra epo ₦10,000, a gbọ́dọ̀ tó tán. Ṣùgbọ́n láti epo ₦10,000 ní ìsìn, ẹ bá wò, à ń sọ̀rọ̀ owó tó lọ tó ti lé ní ₦80,000 lọ́wọ́ ẹ̀. Ohun tí mo dẹ̀ wá kíyèsí nínú ìrìn àjò yẹn ni pé
Koiki Media, bringing the world closer to your doorsteps.
Ohun tí mo kíyèsí nínú ìrìn àjò yẹn ni pé níbi tí a bá dé yìí, a ti paradà, ó ti tó gẹ́ níbi tá a bá dé yìí, nítorí pé gbogbo sùúrù tá a ti ní pé yóò dá, yóò dá, yóò dá, yóò dá, yóò dá, a kíyèsí pé kàkà kí ewé àgbọn Nàìjíríà ó dẹ̀, kókó nìkan ń lé sí ojoojúmọ́. Ìnira yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àti jẹ àti mú ó ti wá di ọ̀ràn sí ẹnì kọ̀ọ̀kan lọ́rùn, débi pé ọ̀pọ̀lọpọ̀ ìdílé gan ló ti dìdàkudà lẹ́ni nílùú Nàìjíríà. Níbi tí ìnira yẹn ti dé, bàbá ò lè ṣe bá lórí ọmọ ẹ̀ mọ́, ìyá ò lè ṣèyá lórí àwọn ọmọ ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló ti túká látara pé ẹnu òká bàbá bàbá ẹnu òká bàbá bàbá Ẹnu bàbá ò ká àwọn ọmọ mọ́ nínú ìdílé, torí pé bàbá ò lè fún kò lè ṣe bí bàbá lórí àwọn ọmọ ẹ̀ mọ́ àti lórí aya mọ́.
Ẹnu bàbá ò ká ọmọ mọ́.
Ó ti wá di pé kálukú wà lọ́tọ̀ọ̀tọ̀. So ìwòye mi wá ní wípé nínú ibi tí ìrìn àjò dé lọ́wọ́lọ́wọ́ yìí ni pé àfi kí Olódùmarè kó ṣàánú fún wa, kó ran àwa mẹ̀kúnnù lọ́wọ́, kó kún ọwọ́ wa, kó kún wa láti bá wa ṣètò
Ẹ jẹ́ mi rí.
láti gba ilẹ̀ Yorùbá fún wa, láti bá wa pín Nàìjíríà kí kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Nítorí pé ohun tó yé mi dájú sáká ni pé tá à ń pè ní nation, ó ní èdè kan, èdè kan, ìhùwàsí kan, oúnjẹ kan àti oríṣiríṣi àṣà àti ìṣe kálukú, òun ni wọ́n fi mọ̀ pé nation ní. Tá bá kíyèsí ní Nàìjíríà lẹ́ni, á kíyèsí wípé bí tá a ti rí Haúsá, a rí Yíbò, a rí Yorùbá, a rí Tápà, a rí Núpé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀.
Tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí wọ́n bá dé ìgbà ní ìsìn, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àgbọn tí wọ́n sọ, àwọn náà dẹ̀gbọ́n táwa náà ń sọ. So
Tí ń túmọ̀ sí pé èdè wa ò papọ̀.
Ó túmọ̀ sí pé èdè wa ò papọ̀ mọ́ra wọn. Tá a bá sì kíyèsí ní àgbáyé, a rí i pé gbogbo àwọn orílẹ̀-èdè tó ti làmìlaka káàkiri àgbáńlá ayé, a rí i wípé ìwà kan, èdè kan, àṣà kan, ìwọṣọ kan, oúnjẹ kan, in fact, ìgbéyàwó wọn fún ọmọ ìkan náà ni.
èdè kan, àṣà kan, Bákan náà ni.
So tá a bá dẹ̀ wá kíyèsí ti Nàìjíríà, rí i pé báwo bá ṣe ìyàwó fọ́mọ bá yàtọ̀ sí ti Yorùbá, bí Yorùbá ṣe ìyàwó fọ́mọ bá yàtọ̀ sí ti Yorùbá, kò jọra wọn. Ìwọṣọ wa wọn gan, ìwọ aṣọ wa kò jọra wọn, oúnjẹ jíjẹ wa kò jọra wọn. So fún ìdí èyí, ohun tí mo kíyèsí ni pé kí á pín, kí kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Thank you very much.
Kí Yorùbá dá dúró lọ́tọ̀ rẹ̀, kí Ìgbò dá dúró lọ́tọ̀ rẹ̀, káwọn Àríwá náà, káwọn náà ṣe kí wọ́n dá dúró lọ́tọ̀ tara wọn náà.
Ẹ bọ̀dá wa, ẹ má bínú o, pẹ̀lú bí ìlú ṣe rí nsìn, kí lẹ rí sí ọ̀rọ̀ oúnjẹ tí ó ń wọ́n?
Ẹ ṣeun. Ìbéèrè tẹ béèrè lọ́wọ́ mi, ìbéèrè tó lágbára tó ga ni o. Ìbéèrè tó lágbára tó ga ni o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lónìí, àṣà àtìgbà tí mo kú nílé, àpò ráìsì kan ti di ₦78,000. Àpò ráìsì kan ó ti di ₦78,000.
Ẹ sà, ẹ má bínú sà, ká gbà pé ó ti di ₦78,000 rice, right? Ok, ẹ ní ọmọ tó kéré bí ọmọ ọdún 7, bí oúnjẹ èló lẹ ó lè jẹ tó lè yó?
Ah, tí n bá máa fún ọmọ mi ní owó pé oúnjẹ wá gbowó nìsín, tí n bá fún ní ₦500, ojú mi náà ni ó ti ní ọ̀fẹ́ lè ní ojú sí mi. Bẹ́ẹ̀ ni, ojú mi náà ní sí ní sẹ́yìn ní sí náà. Mo ti fún ní owó ní lẹ́yìn ànákọ́ ni mo fún ní 500 pé kó fi ra kankan. Ó tún sọ ọmọ kékeré, ọmọ tí òtún ọmọ ọdún bíi 7 àbí 8 àbí 10 tá a lè pè lọ. Wọ́n sọ pé kò lè tó nǹkan tó ń fẹ́ fi ṣe. So lẹ́yìn tó túmọ̀ sí pé owó wa tá a bá mú dání nísìnyí lórílẹ̀ Nàìjíríà kò ní ìtumọ̀ mọ́, kò ní ìtumọ̀ mọ́.
Ẹ bọ bàbá wa, mo fẹ́ béèrè kinní kan. Ṣé ẹ mọ̀ pé ní ìgbà kan a máa ń ná coins?
Bẹ́ẹ̀ni.
Nígbà kan a máa ń ná ₦5.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíín sọ fún mi pé òun ò fojú kan ₦5 láti bí ọdún kan sìn, òun ò rí ₦5. Nísìnyí báyìí tí tá bá fẹ́ ra biscuit, àwọn ọmọ ò rí biscuit ₦50 gan rà mọ́, gbogbo ẹ ti ń di ₦60, ₦70. Ṣé wọ́n tún fẹ́ kó ₦50 ńlẹ̀ nìyẹn ni àbí báwo ni? Torí kò yé mi, mo ní kí n béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ jágbàlagbà.
Ah, ẹ ṣeun. Ẹ bá kíyèsí, kódà ní ìbéèrè tẹ béèrè yẹn, lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nìí, àwọn ọdún kan ti sọ pé ₦50, ₦100 tó kéré jù ní owó tá à ń ná lẹ́yìn kò ní ìtumọ̀ mọ́. Ẹ tiẹ̀ lè rí bẹ́ẹ̀, ẹ lè sábà rí bẹ́ẹ̀ mọ́. Torí ẹ̀ lè dé orí gbákẹ́ lọ́ra kẹ́ ẹ lè rí nǹkan ₦50 àbí nǹkan ₦100 rà bẹ́ẹ̀ báyìí. So lẹ́yìn tó túmọ̀ sí pé ó dàbẹ̀ pé àwọn owó tá a lè pè ní owó tó wá wá tó kéré jù yẹn, ₦50, àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kólẹ̀ àdúmọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kólẹ̀ àdúmọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kólẹ̀ àdúmọ́. Lẹ́yìn tí sì mú ìnira dání fún ẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé nígbà táwa bẹ̀rẹ̀, nígbà táwa ṣe kéékèèké níjọ́, èló lówó táwa fi jẹun nígbà náà? Olórí owó tó pọ̀ jù nígbà náà,
Ẹ máa gbọ́rọ̀ yẹn sókè.
Olórí owó tó pọ̀ jù nígbà náà, olórí owó tó pọ̀ jù nígbà náà, múrí kan ni. Múrí kan yẹn sì ní àwa tá a jókòó bí tá a jókòó bí àwa géńdé Ọlọ́run, a lè ná tán, a fi jẹun, á yọ, yóò tún ṣẹ́kù fún wa. Ṣùgbọ́n nísìnyí kò rí bẹ́ẹ̀ mọ́ o. So ọ̀nà àbáyọ wà nísìnyí pé ibi tí ó dé dúró yìí, ẹ gbọ́, láì ní mọ̀ tán ara wa jẹ́, láì ní mọ̀ fẹ̀kọ́ tẹ́ná fúnra wa, torí pé àwọn aṣíwájú tó wà lórílẹ̀ Nàìjíríà wò rí nǹkan kan ṣe. Ọ̀nà àbáyọ kan ṣoṣo náà ni pé kí kálukú wa ó pín.
Ẹ sà, mo rí pé ẹ̀ ń tẹnumọ́ pé ká pín, ká pín. Ọ̀nà wo lẹ̀yin wá lérò pé a lè gbà pín? Ṣé Ọ̀nà pé káwọn èèyàn wá fọ́n sí títì kan máa parí bí ń pa wá ni, àbí kí wọ́n máa ṣe é pẹ̀lú báírò pé à irọ́ o, ẹ a fẹ́ pín o, àbí ṣe lérò pé tí àwọn èèyàn wọn bá pe àwọn aláṣẹ Nàìjíríà pé à a fẹ́ pín, ṣọ́ máa dá wọn lóhùn?
Ẹ ṣeun. Ìbéèrè tẹ béèrè iṣẹ́ rí níbi tá a bá Nàìjíríà dé lé ní àti rí pé nínú àwọn a sọ pé nínú
Koiki Media, bringing the world closer to your doorsteps.
Àwọn 10% nìkan ló ń gbádùn, 90% ìyà ni wọ́n ń jẹ. Kò lè sígbà tí mẹ̀kúnnù ń pariwo pariwo rí tí wọ́n ṣe àtúnṣe nínú ìrìn àjò Nàìjíríà. Àkíyèsí pàtàkì kan tí mo rí nínú Nàìjíríà ni pé nǹkan ò wọ́n kó lọ sókè, ó tún padà wálẹ̀ padà. A máa lo òkè, a máa lo òkè, a máa lo òkè náà tó sún wọn débi tá a délé yìí. Ó ti wá mú kí ìnira yẹn pọ̀ débi pé ní ìjókòó yẹn pé kí wọ́n fi báyò yanjú ẹ̀ lórílẹ̀ Nàìjíríà. Àwọn aṣíwájú wa tí a ní lórílẹ̀ Nàìjíríà lónìí, ọ̀pọ̀lọpọ̀ wọn jẹgúdújẹrá ni wọ́n, ó lè wọ̀ bíà wọ̀ bíríkì wọ̀ bíà, ìmọ̀tara ẹni nìkan òun ni wọ́n. Torí jẹ́ pé ọ̀rọ̀ sí ẹ̀dá ni wọ́n jẹ́, wọn ò fara mọ́ ọ̀rọ̀ wa, ò sì kàlẹ́ sí wọn wípé kí a jókòó jókòó àlàáfíà, ká fi báyìí pin, kí kálukú mọ lọ́tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè.
All right, thank you very much, sir. Inú wa dùn láti bá yín sọ. Ẹ bá wa dárúkọ yín fáwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Adéríbigbé, Wòlíì Adéríbigbé Ọlásùnkànmí, tí gbogbo èèyàn mọ̀ sí Baba White.
Thank you very much, sir. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today be the date of 22nd February 2024. A wà nílùú Ìgbòho níbi tí a ti ń ṣe rọ̀tìrọ̀tì ẹ̀yẹ ìkẹyìn fún màmá wa, ìyá Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwọn èèyàn wa ni ẹ̀ ń wò yìí, àwọn èèyàn jókòó lọ. Ah, títóbi Ọlọ́run, títóbi Ọlọ́run, títóbi Ọlọ́run. Ìlú Ìgbòho gan mọ̀ kóun gbàlejò. Ìlú Ìgbòho gba àlejò. Ẹ wo bí àwọn èrò ṣe kún ìlú. Ẹ wo bí àwọn èrò ṣe kún ìlú. Ẹ wo bí gbogbo ẹ ṣe ń ṣe rọ̀tì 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 rọ̀tì. Ẹ wò ó, gbogbo ẹ̀ ló ṣe gbámgbámú yìí, àwọn èrò ló kùn lù yìí. Kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú wa, kó má dà wá láàmú. Jẹ́ ká lọ. Koiki Media, bringing the world closer to your doorsteps. A kí yín, a kí yín, a kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́. Àṣẹ o. Etí tẹ fi ń gbọ́ wa náà ò ní di. A wà nílùú Ìgbòho níbi tí a ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún màmá wa, Màmá Adéyẹmọ Ìgbòho Òòṣà. Koiki Media, bringing the world closer to your doorsteps. Mo rí kó padà. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the date of 21st, 22nd February 2024. Ah, máa rà sẹ́ǹsì, máa rà sẹ́ǹsì, máa rà sẹ́ǹsì, máa ní máa. Koiki Media, bringing the world closer to your doorsteps. A kí ẹ̀yin èèyàn wa. Máa rà sẹ́ǹsì, máa rà.
Ok, bẹ́ẹ̀. Àwọn mo ti bọ́ bàtà mọ́ ẹ mọ́ ìṣe ìṣe káàkiri.
Ẹ kalẹ́, mummy wa.
Kalẹ́ o.
Yes ma, kí lorúkọ yín lẹ́kùnrẹ́rẹ́? Bá wa dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi Rescue.
Rescue.
Iron Lady láti ìlú Ṣakí.
Iron Lady láti ìlú Ṣakí. A dúpẹ́. Kí lẹ báwo nínú yín ṣe dùn sí lẹ́nìí tí bàbá wa Adéyẹmọ padà wọ dé sí ìlú Nàìjíríà?
Ah, a dúpẹ́ fọlọ́run. Ọpẹ́ ní fọlọ́run, inú mi dùn gan torí pé
Inú yín ti ẹ̀dùn, ó hàn lóhùn yín torí ohùn yín ti há.
Èèyàn kéèyàn wí bẹ́ẹ̀, kéèyàn ṣe bẹ́ẹ̀. Ah, ilé bàbá ọmọ kò kí ń gbọmọ lẹ́rù, orin ta kan wọlé nìyẹn. Ìgbòho wọlé, ilé bàbá ọmọ kì í gbọmọ lẹ́rù. Àwa la ní lókè Ògùn. Gbogbo àwọn ọmọ òkè Ògùn, àwa la ní Ìgbòho. Kì í sáwọn tó wà gbòòrò nìkan wọn ní Ìgbòho, ẹsẹ̀ sálẹ̀ Ṣakí torí báwa la tọ́jú òkú lọ́jọ́ tí ìyá ẹ̀ ti wà mẹ́. So inú mi dùn gan pé ọ̀gá mi wọ́n wá wo bí ìyá wọn ṣe lọ, bọ́n ṣe wọ́n bá wọ́n sì yá wọn. Gbogbo ẹni tó wá sí Ìgbòho yìí, ọmọ máa ṣàwọn náà láṣẹ Èdùmàrè.
Àṣẹ o. Àṣẹ o.
Arúgbó la máa fi gbà nígbà ní kékeré.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọ̀dàlẹ̀ nìkan ni ò ní gbè, ojú a máa gbé gbogbo wa.
Àṣẹ.
Láṣẹ Èdùmàrè.
Àṣẹ. Màmá wa, a fẹ́ béèrè ìbéèrè kan sí lọ́wọ́ yín ni wípé pẹ̀lú bí ẹ ṣe rí bí hardship ṣe wà yìí, tí nǹkan wọ́n gógó, tí nǹkan le, kí lẹ rí sí ọ̀wọ́n gógó oúnjẹ? Torí Yorùbá máa ń pòwe pé tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, Ìṣẹ́ bùṣe.
Ìṣẹ́bùṣe ni ọ̀gá mi. Nípa àwọn gbogbo Yorùbá ló ní tí torí jẹ́ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́bùṣe ni. Torí wípé oúnjẹ ò yẹ kó mọ wọn wọlé Yorùbá. Yorùbá ló lóúnjẹ.
Koiki Media, bringing the world closer to your doorsteps.
Àwa la lóúnjẹ yẹn. Ó ti yẹ ẹ jẹ́ kí ọ̀gá mi ti dé sí kẹ́bí lọ dáko. Wípé Fúlàní kan lọ síbì kan, ó lọ ṣe nǹkan kan, ẹ gbàgbé o, ẹ gbàgbé òṣì o, ẹ lọ dáko, ẹ padà sóko. Ẹ jẹ́ kó mọ̀ pé number one ti wà round. Ológìní tàjòdè ni kékùté lè para mọ́.
Ah, mummy wa, Àǹtí Rescue, inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ pé kí àwọn èèyàn padà sóko kán lọ máa dáko. Torí ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ra pákí sí, wọ́n ní pákí ti di 70,000 kìíní kan thousand. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀?
Torí nǹkan tí wọ́n ní, ṣùgbọ́n tó bá lọ dáko sí pákí, tá a bá fẹ́ gbin pákí, ṣe mọ̀ pákí fowó ra kí pákí?
Bẹ́ẹ̀ni.
A máa lọ kó kí pákí lọ́dọ̀ àwọn kan, máa rí mọ́lẹ̀. Sọ ọdún tó ń bọ̀, kò nídìí pé a máa fi owó ra kan wọ́n, gbogbo wa la máa dáko. Tó bá wọ́n lọ́dún yìí, ẹ jẹ́ ká tún plan yà, ká tún rẹ́jọ Yorùbá Nation, ká tún mú, ẹ jẹ́ padà sóko, ká lọ ṣiṣẹ́ oko. Pákí ni pákí kọ́ ló wọ̀n, àwọn gbogbo kan ló wọ́n. Ẹ̀wọ̀ yẹn tó ń ta rice, àwọn yẹn tó ń ta ogun nǹkan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká padà sóko gẹ́gẹ́ bí ìmọ̀ràn mi fún ìtẹ̀wálé. Ẹ má bẹ̀rù. Láìpẹ́ àwọn kan sọ pé wọ́n ti kọ́ mọ́tà, ẹ má wá Ṣakí, ẹ má ṣe kankan, Ṣakí wọ́n ń kórè yàn. Gbogbo ẹ̀yin tẹ́ wá ṣe rí bó ṣe rí, ó dùn gbọ̀ngàn. Ẹni tí ò bá wá fi prógámù tó má ròyìn fún, ó bẹ́ẹ̀ lè máa géra jẹ, torí wípé ìyá Yorùbá ni. Ẹ̀yin náà wo bó ṣe rí, lẹ́yìn ọmọ kò sọmọ wọn, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́, ọ̀gá mi ní number one.
Ẹni yìí sọ pé Mr. Abiola, wọ́n ní àwọn ìjọba wọ̀nbílíkì, wàhálà ìjọba wàdùwàdù. Mò ń bọ̀ o. Mr. Adeyemi Mohammed Rafiu, wọ́n ní ọmọ rere á gbẹ̀yìn gbogbo wa o.
Àṣẹ Èdùmàrè.
Mr. Abiola sọ pé ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà.
Owó bàbá Dami Májèsọ́lá.
Akínyìn.
Alápàjíwọ̀n.
Alápàjí one.
Alápàjíwọ̀n nípìnlẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ok, ṣẹ́yìn lẹ ṣẹ̀ sanwó lára pàjí yẹn?
Àṣẹ alápàtì ni o. Kò sọ́wọ́ nínú ọ̀gá ẹ máa tẹ̀lé tó máa dúró tó máa wá kí gbogbo account ẹ̀ á ti retreat. Ọ̀gá wọn ò retreat, ó going back ni. Ní wọn tó rẹ̀ ti retreat, àwọn kan bẹ lẹ́yìn wọn bíi ké.
Wípé ó rí ẹ̀ nínú ọ̀gá tí wọ́n máa freeze account ẹ̀ tí ó sì máa dúró lórí pé mo sì dúró lórí nǹkan yìí.
Bẹ́ẹ̀ni. Wọ́n ní àdúgbò rẹ̀ dá orú ọ̀gá ẹ̀ máa ṣe pé àbọ̀ lórí burúkú lọmọ Yorùbá sá. Wọ́n àkàkàtì òun ọ̀tọ̀ káwọn ò rí bẹ́ẹ̀, wọ́n ní no going back ni. Ọ̀tìyẹ owó kúrò òtéèyàn nǹkan tó kà wọ́n sọ lọ́jọ́ ẹ̀ òun ló délẹ̀ yìí. Ẹ jẹ́ ká jọ just wait and see. Ẹ jẹ́ ká jọ kó bó ṣe lọ. Ọ̀gá wa ti dé, ẹ welcome wọn. Adúró tí wọ́n rẹ̀
Oyèdépò Ọpẹ́yẹmí Ọlátúndé ó ní lóòótọ́ ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé tó bá yẹ pẹ́ lòmíì ni á ti sá padà wípé òun ò ṣe mọ́ nígbà tó ti freeze account òun.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bàbá yìí ò sá padà, wọ́n sì dúró lórí ẹsẹ̀ wọn.
Ẹyọ kan yẹn ló jẹ́ kí n tó.
Ẹ kàn bá mi ṣe àdúrà ẹyọ mẹ́ta fún wọn.
Ah, àdúrà kan tí màá ṣe fún wọn ni pé.
Àmọ́ ẹ má ṣe pé o, torí mo rí pé inú yín ń dùn o.
Ẹni ní ṣe pé Adamu kì í ṣe pé bọ̀dé tí mo wá ṣe àrọ́ máa rọ̀ mọ́.
Ah, ok.
Àdúrà rẹ̀ ni kì í ṣe. Àkọ́kọ́ ni pé báyé bá lé wọn títí, wọn ò lè bá wọn.
Àṣẹ o.
Bí fáànù mẹ́ta ni ọ̀kọ̀ọ̀kan ò ní bá kan nù mẹ́tẹ̀ẹ̀ta. Ìyẹn àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ́kejì, ó ti wò wọ́n pẹ́ tó, ọmọ ló máa gbẹ̀yìn wọn.
Àṣẹ o.
Torí pé wọ́n gbẹ̀yìn arúgbó wọn. Ẹ̀kẹta ni pé gbogbo àwọn ọmọ tí wọ́n kó sòdí, gbogbo alájọ máa dàgbà, jọ máa délẹ̀ lérí.
Àṣẹ.
Ògún ò ní tẹ̀jẹ̀ wa wẹ̀ torí pé ọmọ Ògún làpá, àwa lọmọ Ògún ọ̀kẹ́ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàrà ológun ọ̀kárí àtàbàrí ọ̀kọ̀jà, àwa lọmọ Ṣakí àdúró tán. Gbogbo àwọn tó wá wá láti ibòmí tó sọmọ Ṣakí náà dúró tán. Ẹ wèrò ni, ẹ wọ ẹ̀yìn kẹ́ wèrò náà, èèyàn mẹ́rin ló máa jáde bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká ló ní jáde bẹ́ẹ̀ káwọ́ bọ́ máa ṣe.
Ah, Mr. Joshua Olúwa Tìmílẹ́yìn, wọ́n ní Yorùbá Nation la fẹ́. Ẹ bá wa sọ fún Tinubu kó darapọ̀ mọ́ Sunday Ìgbòho bàbá wa láti gbà kíákíá.
Ẹ má jẹ́ ká dara wa láàmú, ọ̀rọ̀ bá ní kò ní lọ láì ṣẹ. Yorùbá Nation máa dúró, bó pẹ́ bóyá máa dúró ni. Tó tá máa ń sẹ̀ sọ fún wọn pé ẹjọ́ ẹ̀gbá àwọn náà ti rí sí ṣé bí ó ti kọ́ wọn, ìyá ti kọ̀ wọ́n, ẹ gàrí ti kọ̀ wọ́n ni. Ẹ jẹ́ ká máa wò ó náà. Ẹ̀yẹ́ ṣàjẹ́ ká lọ dáko yẹn náà. Tá a bá ti lè dáko yẹn, oúnjẹ bá ti kó ní ìṣẹ́ ìṣẹ́kù ṣe nǹkan tó bá kù, ẹ jẹ́ ká máa mọ̀.
All right, thank you very much. Ẹ bá wa dárúkọ yín fáwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni AK Rescue ọmọ Adékọ́lá.
AK Ọmọ Adékọ́lá.
Iron Lady Ṣakí.
Akínmà. Iron Lady Ṣakí. Thank you very much, ma. Koiki Media, bringing the work closer to your doorstep. Today being the date of 22nd of February 2024. A wà nílùú Ìgbòho báyìí ní alẹ́ yìí níbi tí a ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún àwọn màmá wa tí wọ́n jẹ́ ìyá bàbá wa Adéyẹmọ, late Miss Adéyẹmọ. Ọlọ́run ṣeun, ọmọ ló gbẹ̀yìn wọn, ọmọ rere á gbẹ̀yìn àwa náà. Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, Koiki Media, bringing the work closer to your doorstep. A ò ní rí jù báyìí lọ, bó bá tún ṣe ń lọ, a máa fi mú wá tó yín létí. Ẹ máa bá wa ká lọ. Ẹ mọ̀ ká sọ fún yín pé a ò ní jẹ́ kí tí yín di sí kankan, a sì wà níbí and we stand gidigba and we will always keep to our promise. God bless you. God bless everyone. Koiki Media, bringing the world closer to your doorsteps. God bless you.